Sórí ìròyìn àpapọ̀ ilé wa láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti bá wa dọ̀rẹ́ láwọn ojú òpó wa káàkiri. Ẹ lè jájọ dọ̀rẹ́ lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ gbìyànjú kẹ́ ẹ sọ ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà, lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ jájọ dọ̀rẹ́ ńbẹ̀ náà. Lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lẹ́ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Àwọn àjọ tí Ohanaeze Ndigbo ti sọ̀rọ̀ wípé ẹkùn gúúsù ìlà oòrùn níkúnlẹ̀ kí wọ́n tó rí ipò ààrẹ gbà. Bákan náà ni ẹni tó jẹ́ olùṣọ́ àgùntàn Gíwá ti ní àìsí àwọn aṣáájú tó tọ́ ni ó wà lẹ́yìn ọ̀rọ̀ àìsí ọ̀rọ̀ ààbò eléyìí tó péye àtàwọn ìdojúkọ tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó sì gbé igbákejì ààrẹ ìyẹn Ọ̀ṣínbàjò ní ìjákulẹ̀. Ìkọminú ti wà báyìí nípa bó ti di wípé nínú àpérò kan léyìí tó ti gba àjẹsára ti COVID-19 tó ti wá padà fara kááṣá àìsàn ọ̀hún, léyìí tí wọ́n sì ti ń gbìyànjú láti wá àwọn tí wọ́n ṣe ayẹyẹ ọ̀hún. Èèyàn mẹ́ta ló ti jáde láyé níbi ìkọlù àwọn darandaran àti àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Adamawa. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ ẹ̀yà Ìgbò eléyìí tá a mọ̀ sí Ohanaeze Ndigbo lágbàáyé ni wọ́n ti kéde wípé jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó bá ti lè wáyé láti ẹ̀yà Ìgbò nìkan ni yóò jẹ́ bí ọ̀nà àbáyọ sí gbogbo wọ́lùǹkọlù àti ìdojúkọ tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni ẹ̀yà Ìgbò ọ̀hún tún sọ̀rọ̀ yìí nígbà tí wọ́n kéde wípé àwọn ò ní kúnlẹ̀ fún ẹnikẹ́ni kó tó di wípé wọ́n ṣe ipò àkọ́kọ́ lórílẹ̀-èdè yìí. Gómìnà tẹ́lẹ̀ rí kan yẹn, Dókítà Chukwuemeka Ezeife, ló sọ wípé Ndigbo nímọ̀ àbí Ndigbo ní rí wípé bí nǹkan tó ṣe bàbàrà láti kúnlẹ̀ fún àwọn ẹkùn míì kó tó lè di wípé wọ́n gba ipò. Àmọ́ àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn àríwá ni wọ́n ti ní ìgbésẹ̀ yìí kò lè mì àwọn lẹ́sẹ̀ rárá. Nígbà tó ń sọ̀rọ̀, ẹni tó jẹ́ akọ̀wé àjọ tí Ohanaeze, Mazi Okechukwu Isiguzoro, ló sọ̀rọ̀ yìí ló ní gbígba ẹ̀yà Ìgbò kan láàyè láti lè jẹ́ aláṣẹ lọ́dún 2023 ní òbòrò túra sí ọgbẹ́ orílẹ̀-èdè Nàìjíríà, léyìí tó sì mú ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè yìí. Ó sọ̀rọ̀ yìí wípé bí wọ́n bá gbìyànjú láti ṣe ohunkóhun yàtọ̀ sí eléyìí, ó tún lè fa wàhálà lórílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí yóò sì tún dá ọ̀yọ́wọ́wọ́ ohun ìjákulẹ̀ bá orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló fi kún wípé gbogbo àwọn ọ̀rọ̀ tí ò dáa náà ní àjọ Ohanaeze Ndigbo léyìí tí wọ́n mọ̀, pàápàá gbogbo eléyìí tó jẹ́ wípé àjọ ACF àti ti àjọ NEF gbà láti rí pé wọ́n gbìyànjú láti pọ̀wọ́ gbogbo nǹkan tó lè bá a ṣe sí dáadáa fún àwọn ẹ̀ka gúúsù ìlà oòrùn, láìsí ti ọ̀rọ̀ ti ẹlẹ́yàmẹ̀yà àbí ti ẹlẹ́sìnmẹ̀sìn léyìí tó wà ní apá àríwá. Bákan náà ni wọ́n sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí àtàrídájú wípé ẹ̀yà Ìgbò náà ló lè jẹ́ àwọn tí wọ́n lè dòwò pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè yìí láti lè ran ìdàgbàsókè àti ọrọ̀ ẹ̀yà ti ìbílẹ̀ mìíràn lọ́wọ́ ní apá àríwá. Bákan náà ló ní gbogbo ọ̀rọ̀ tó ṣe mọ́ ìwà ẹlẹ́yàmẹ̀yà àti ìpè fún pípínyà náà ni yóò dópin bí wọ́n bá lè gbìyànjú láti mú ọmọ ẹ̀yà Ìgbò, pàápàá ẹ̀yìn náà bá tiẹ̀ lè wá látinú àjọ Ohanaeze Ndigbo, láti rí wípé òun ló gba eku dàsọ lọ́wọ́ aláṣẹ Muhammadu Buhari, pé eléyìí ní ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. Gbajúgbajà àlùfáà kan, Pásítọ̀ Adéwálé Gíwá, ló ti sọ̀rọ̀ nípa ìdojúkọ tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà láìpẹ́ yìí, léyìí tó sì ní àwọn aṣáájú tí wọ́n ń lo òótọ́ ọnú tí wọ́n ń léwájú orílẹ̀-èdè ló fà á. Àlùfáà Gíwá, léyìí tó jẹ́ àlùfáà àgbà nínú ìjọ Awaiting the Second Coming of Jesus Christ Ministry léyìí tó wà ní ìlú Àkúrẹ́ nílùú Oǹdó, ló sọ ọ̀rọ̀ yìí lákòókò ètò kan lórí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì ti rédíò nílùú Àkúrẹ́. Bákan náà ló dúró wípé kí orílẹ̀-èdè yìí tó bá lè máa borí àwọn ìṣòro tó wà yìí, àfi tí wọ́n bá gbìyànjú láti gba ọ̀rọ̀ ẹ̀sìn láàyè. Bákan náà ló ní òun ò bá ti yọ ẹni tó bá ẹni bá ti lé ẹni tó bá jẹ́ igbákejì aláṣẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, kúrò, bó bá ti lè jẹ́ wípé Ó jẹ́ ọmọ ẹgbẹ́ ilé ìjọsìn òun. Gẹ́gẹ́ bí Olùṣọ́-àgùntàn Gíwá ṣe sọ, ó ní nígbà tí gbogbo àwọn ẹkùn ọ̀hún bá ti dá wà, òun náà ni wọ́n lè ní àǹfààní láti lè rí pé wọ́n bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tiwọn léyìí tí yóò sì dúró gẹ́gẹ́ bí ọ̀nà àbáyọ léyìí tí orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́. Ó ní nígbà tí aláṣẹ Muhammadu Buhari wá díje dupò, ó ní ẹnìkan bí òun náà ló ti gbìyànjú láti ṣèkìlọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí bí wọ́n ṣe ní láti wo gbogbo àwọn ohun tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ rí àti àwọn àkọsílẹ̀ tó ti wà nílẹ̀ nígbà tó ti di aṣáájú lórílẹ̀-èdè yìí, àmọ́ tí wọ́n gbọ́. Àlùfáà Gíwá ló ní bó tilẹ̀ jẹ́ wípé àwọn ilé ìjọsìn kan, àwọn adarí ilé ìjọsìn ọ̀hún náà ni wọ́n tún ṣe wípé wọ́n gba àwọn ọmọ ẹgbẹ́ wọn nímọ̀ràn tí wọ́n sì tún pa á láṣẹ fún wọn láti díje du ipò àti láti díje fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress eléyìí tí a mọ̀ sí APC. Àwọn ọmọ ìjọ yìí náà gbọ́rọ̀ sí wọn lẹ́nu tí wọ́n sì dìbò fún eléyìí náà ló wá fa àbájáde tó wà nílẹ̀ báyìí àti gbogbo ohun tó lè dé Nàìjíríà kojú léyìí tó sì ní Ọlọ́run nìkan ló lè rán aṣáájú rere sí orílẹ̀-èdè Nàìjíríà láti lè ràn án lọ́wọ́ nínú gbogbo ìṣòro tó kojú yìí. Ọ̀kan lára àwọn tó kópa nínú ìfilọ́lẹ̀ ẹ̀ka eléyìí tó ń pọwọ́ oògùn àti egbògi olóró tó jẹ́ ti ọlọ́dún 5 léyìí tí wọ́n fẹ́ lò láti sọ̀rọ̀ nípa ìṣòro tó ń dé bá àṣìlò oògùn lórílẹ̀‐èdè yìí àti àwọn ohun tó rọ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà náà ló ti di wípé ó ti farakásá àìsàn kòrónà eléyìí tí a tún lè pè ní COVID-19. Ìgbésẹ̀ yìí ni wọ́n ní ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n kópa nínú ìfilọ́lẹ̀ ọ̀hún ní ọjọ́ Ajé sínú hílàhílo àti ìpayà. Ẹni náà ni wọ́n ní ó ti kọ́kọ́ gba àjẹsára tẹ́lẹ̀ rí kó tó wá di wípé wọ́n fi hàn wípé ó ti fara kááṣá àìsàn náà ní ìrọ̀lẹ́ ọjọ́ Ìṣẹ́gun léyìí tó jẹ́ lẹ́yìn wákàtí 24 tó ti kúrò níbi ayẹyẹ ọ̀hún eléyìí tó wáyé ní pápá àwọn ikọ̀ àwọn ọmọ ológun eléyìí tó ń ṣiṣẹ́ lójú òfurufú lórílẹ̀‐èdè yìí ní ìlú Àbújá. Níbi ìfilọ́lẹ̀ ọ̀hún náà ló di wípé àjọ NDCMP náà ni wọ́n ṣe ní ìbámu pẹ̀lú iléeṣẹ́ wọn tó wà ní ilẹ̀ Amẹ́ríkà léyìí tó fẹ́ gbìyànjú láti pọ́wọ́ àṣìlò oògùn léyìí tó yẹ kí wọ́n ti ṣe láti ọdún 2021 sí ọdún 2025. Nígbà tí wọ́n wá sọ̀rọ̀ ni wọ́n ti fi àkọ́ránṣẹ́ ránṣẹ́ sí gbogbo àwọn tí wọ́n kópa níbi ìfilọ́lẹ̀ ọ̀hún léyìí tó sì ti di wípé wọ́n ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti ṣe àkọsílẹ̀ àìsàn kòrónà lára àwọn kan tí ó wá síbi ayẹyẹ ọ̀hún léyìí tó nítọ̀hún náà sì fara kááṣá, tí wọ́n sì sọ fún wọn wípé kí wọ́n rí wípé wọ́n ṣe gbogbo àyẹ̀wò tó bá tọ́ léyìí tí kọ̀ọ̀kan ni wọ́n bá ti kẹ́fín wípé òun ti ní àwọn àmì kọ̀ọ̀kan lára àbí àìsàn ibà léyìí tó lè fẹ́ fi hàn wípé bóyá wọ́n ti ní àìsàn kòrónà lára wọn. Èèyàn mẹ́ta ló ti jáde láyé nígbà tí èèyàn méjì farapa lẹ́yìn ìkọlù tó wáyé láàrin àwọn darandaran àti àwọn àgbẹ̀ ní ìpínlẹ̀ Adamawa. Ìkọlù yìí náà ló wáyé ní ìjọba ìbílẹ̀ Tongo níbi tí àwọn àgbẹ̀ méjì di wípé wọ́n jẹ́ ìpè wípé àwọn màálù kan ti ń jẹ oko wọn, léyìí tó wá di wípé nígbà tí wọ́n débẹ̀ náà ni àwọn tí wọ́n ní màálù yìí tí wọ́n sì ń dà wọ́n ṣekú pa àwọn àgbẹ̀ náà. Nígbà tí wọ́n sọ̀rọ̀ ní àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun wípé níbi tí ìkọlù ti wáyé ní ọ̀sán ọjọ́ Ajé ní abúlé Kasuwanlade ní agbègbè Tongo náà ló di wípé àwọn àgbẹ̀ méjì àti àwọn darandaran kan gbé ẹ̀mí mì pẹ̀lú bí àwọn méjì míì tún ṣe fi rí pé wọ́n farapa. Àwọn tọ́rọ̀ náà ṣojú ni wọ́n sọ wípé àwọn darandaran yìí ni wọ́n gbé àwọn màálù wọn lọ sí inú oko àwọn àgbẹ̀ tó gbẹ̀mí mì ní ọjọ́ yìí, léyìí tó sì fà á tí àwọn ẹlẹ́yinjú àánú kan ké sí àwọn àgbẹ̀ náà nípa bí ó ti di wípé àwọn ẹran náà ti di ó ti ń ba oko wọn jẹ́ níbi tí wọ́n ti ń da wọn jẹko náà, léyìí tó wá jẹ́ pé lẹ́yìn ìgbà tí wọ́n dé inú oko wọn ni ọ̀rọ̀ náà wá fa iṣu àtayànyàn àti wọ́lùkọlù láàrin àwọn àgbẹ̀ àtàwọn darandaran kó tó wá di wípé àwọn darandaran náà lù wọ́n pa. Nígbà tí wọ́n tún sọ̀rọ̀ ni wọ́n ní lẹ́yìn ìgbà tí àwọn àgbẹ̀ méjì yìí jáde láyé náà ló wá di wípé àgbẹ̀ kan tó kù gbìyànjú láti rí wípé òun náà lu ọ̀kan lára àwọn darandaran ọ̀hún tó sì ṣe bẹ́ẹ̀ tó gba ẹ̀mí darandaran náà. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa DSP Sulaiman Nguroje sọ̀rọ̀ tó sì fi ìdí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún múlẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá ti ń gbìyànjú tó sì ti di wípé ọwọ́ ti tẹ àwọn afurasí mẹ́ta nípa ìṣẹ̀lẹ̀ náà, léyìí tí wọ́n sì ti gbìyànjú láti rí pé wọ́n pọ̀wọ́ irúfẹ́ ìwà bẹ́ẹ̀ tó tún lè ṣẹlẹ̀. Ìkọlù tó wáyé ní Tongo yìí náà ni ó jẹ́ bí ìpayà fún àwọn ará ìlú Adamawa léyìí tí wọn ò tí ì gbọ́ nípa ìkọlù àwọn àgbẹ̀ àti àwọn darandaran yíká ìpínlẹ̀ wọn fún bí ọjọ́ pípẹ́ díẹ̀ sẹ́yìn. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, Ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé àjọ Ohanaeze Ndigbo ti sọ̀rọ̀ wípé ẹkùn gúúsù ìlà oòrùn níkúnlẹ̀ fún gbígba ipò ààrẹ. Bákan náà látùmọ̀ àṣetì ìgbọ̀yìn pé àlùfáà Gíwá ti ní àìsí àwọn aṣáájú tó tó àti àwọn aṣáájú tòótọ́ ló wà lẹ́yìn ìdí tí kò fi sí ọ̀nà àbáyọ lórílẹ̀‐èdè Nàìjíríà, lẹ́yìn tó sì ní Ọ̀ṣínbàjò jẹ́ ìjákulẹ̀. Ìkànmínú àti ìpayà ti wáyé báyìí nígbà tí ọ̀kan lára àwọn tí wọ́n kópa níbi ayẹyẹ kan ti fi ara kááṣá àìsàn kòrónà lẹ́yìn ìgbà tó di wípé ó gba àjẹsára ọ̀hún. Èèyàn mẹ́ta ló ti gbẹ́mìí mì nígbà tí ìkọlù wáyé láàrin àwọn àgbẹ̀ àti àwọn darandaran ní ìpínlẹ̀ Adamawa. Ẹ má gbàgbé pé ẹ lè bá wa dọ̀rẹ́ẹ́ láwọn ojú òpó wa káàkiri lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́ẹ̀dẹ̀ tí a gbèrò ní létí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti 22. Bẹ́ẹ̀ lẹ́ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Títí ìrọ̀lẹ́ tá a máa pàdé lórí ìròyìn àgbáyé níkànnì BGI TV. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ káàsán, ẹ kú kalẹ̀, ẹ ṣeun tẹ̀ ń wò wá.